Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí aláṣẹ ẹ̀tọ́, ọwọ́ yín á káyé, ọwọ́ ayé ò ní káyé. Lórúkọ bàbá wa kábíyèsí, gbogbo ètò wa bẹ̀rẹ̀ ní pẹrẹu. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, gbogbo ètò tá a ṣe ń bì pẹ̀lú àṣẹ bàbá wa kábíyèsí, àgè pété ni. Ṣùgbọ́n bàbá kábíyèsí ní ààrẹ ò lè wá sílé wọn, ilé bàbá wọn, ká má jẹ́ kán mọ̀ pé ilé ni wọ́n wà. Torí ẹ̀, àwọn ẹlẹ́wọ́ wọ́n á ṣeré ìṣẹ́jú 3, àwọn onílù wọ́n á ṣeré ìṣẹ́jú 3, àwọn olórin ìbílẹ̀ wọ́n á ṣeré ìṣẹ́jú 3. Ẹ wá jọ̀ọ́, gbogbo wa, mo fi alálẹ̀ bẹ̀ wá, mo fi alálẹ̀ bẹ̀ wá. Gbogbo wa gbọ́dọ̀ rí wípé Yorùbá ní àṣà, a dẹ̀ ní ìṣe. Ọ̀rọ̀ ọ̀fà kan ní ó ní tí wọ́n bí wọn mọ́ kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Adíá fún ọ̀gá tí ó lọ gbaṣọ aláṣọ wọ̀. Èmi ò ní gbaṣọ aláṣọ mọ́ta kẹ́ ẹ̀ dànù. Èmi ò ní gbaṣọ aláṣọ wọ̀ mọ́ta kẹ́ ẹ̀ dànù. Lórúkọ bàbá wa kábíyèsí, ibi tá a dé yìí, bàbá, bí ẹ dúró bí ẹ wúre, ire yìí kàṣà ìgbà o. Bí ẹ bẹ̀rẹ̀ bí ẹ wúre, ire yìí kàṣà ìgbà. Àtótó àtótó àrèrè, àtótó àrèrè, ọlọ́fin fẹ́ fọ́ kí ẹ dákẹ́. Níbi tá a dé, ẹlẹ́wọ́, ìṣẹ́jú 3.
Igi dára yàgbó, oṣù máa rẹ̀ wọ̀yọ̀. Igi dára yàgbó, oṣù máa rẹ̀ wọ̀yọ̀. Babátúndé òníyà o, ọjọ́ alẹ́ rẹ̀ á dára.
Igi dára yàgbó,
Ta ló ní tripod?
Igi dára yàgbó, oṣù máa rẹ̀ wọ̀yọ̀. Babátúndé òníyà o, ọjọ́ alẹ́ rẹ̀ á dára.
Fún wọn. Àwọn àyàn Oòduà. Àwọn ọmọ wa kéré Jésù bá ti fẹ́ láyè èṣù ní sùúrù.
Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀. Ó fìdí aláṣejù fomi gbóná. Ìgbà ọdún ọdún kan ni. Ó pẹ́ títí títí títí. Ó pẹ́ títí títí. Ìwọ ló ṣe bí bàbá rẹ̀. Ó pẹ́ títí. Ewúro làgbà igi. Igi gbogbo. Igi gbogbo. Nígbàwọ̀. Ewúro. Ewúro làgbà igi. Ìwọ ni bàbá wọn. Ìwọ ni bàbá ẹnì kíní. Ìwọ ni bàbá ẹnì kejì. Ìwọ ni bàbá ẹnì kẹta. Ìwọ ni bàbá ẹnì kẹrin. Ìwọ ni bàbá ẹnì karùn-ún. Ìwọ ni bàbá ẹnì kẹfà. Ìwọ ni bàbá ẹnì tí ń ṣe kọ́ńdú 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 o. Adéyẹyè.
Adélé ayé o. Àrà gbogbo la ó fò. Adéyẹyè bàbá dé ọ̀la. Ọdún ní òkú mùsùlùmí wípé irọ́ ni wọ́n pa, àṣà wa ò lè pa. Èké ni wọ́n ṣe, àṣà wa ò lè pa. Àtẹ́wọ́ la bá wà, a ò mẹ́ni tó lọ́wọ́ o. Irọ́ ni wọ́n pa, àṣà wa ò lè pa. Ẹ ṣé o.
Aláṣẹ òrìṣà. Ẹbọ rẹ̀ àfín. Èrè àdà. Ire rẹ̀ àdọ̀run. Wórí wórí wórí. Wàá ṣẹ́gun ọ̀tá. Wàá rẹ́yìn odì. Àjíǹde á máa jẹ́ wọn. Wórí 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 wórí. Ọ̀tá ilé òkú. Oko òkú. Lẹ́yìn tí ń dáná. Apá rẹ̀ àkáyé. Yóò rí agbẹ́rọ̀. Ọjọ́ rẹ̀ adalẹ́. Ọdọọdún ní bá ṣe rẹ̀. Adé apẹ́ lórí. Bàtà pẹ́ lẹ́sẹ̀. Ó ní rí kúlára ọmọ. Ó ní rójòjò ayé. Ìwọ náà máa bá. Ọ̀nì burú ní sí ọ. Ojúmọ́ ire ló máa mọ́ ọ. Ọ̀nì ire ló máa bọ́ sáyé. Okun ayé là já mọ́ ọ. Ayé rà bínú rẹ. Wàá jópẹ́. Wàá yọ̀pẹ́. Ọlọ́run á ṣèpàdé wa. Ẹ̀kọ́ àlejò ojú àlejò.
Olórí àgbà látọ̀ bàbá wa lọ́wọ́ Àdìmúlà.
Aláṣẹ òrìṣà. Àrólé Oòduà. Olórí aládé òkè ìdílé. Iṣẹ́ ọmọ amúmọlẹ̀. Ọ̀tọ́jú àlejò tọ́jú lé. Ìjẹ́lá máa ṣe aláyélúwà. Wórí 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 wórí. Aláṣẹ òrìṣà. Ẹbọ ràfin. Ìrìn àdà. Ìrìn àdọ̀rùn. Ọlọ́run á wọ̀ ọ́. Wórí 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 wórí. Wàá ṣẹ́gun ọ̀tá. Wàá rẹ́yìn odì. Ọ̀tá ilé á kú. Oko á kú. Wórí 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 wórí. Ara wa láti ọ̀. Ìròyìn ara sí ọ̀. Ìpadà káyé. Tó à ń bẹ̀rọ̀. Oníkọ́sára gbàgbé rẹ̀. Wà á lójú sáyé. Wà á dọ̀pìtàn. Ojúmọ́ ire la máa mọ́ ọ. Okùn ayé ní já mọ́ lọ́wọ́. Ayé rà ń bínú rẹ̀ kábíyèsí. Ẹ̀kú àlejò àlejò ẹ̀kú ọdún o.
Ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o. Àwọn olóòdọ́kọ́, àwọn olóòdọ́kọ́.
Ojú òní tí bàbá o ya gbé fẹ́ jìnnà, ẹni ṣíṣe o, ẹni rí wàhálà o. Ẹ lágbára Ọlọ́run Elédùmarè, ẹ̀mí á gùn bàbá o. Ẹ ayé ṣe láti lákó, ayé ṣe kàn kó wẹ̀wẹ̀ jẹ bàbá, ayé òní ṣe yín o, ẹni rí ìjà ayé o, bàbá ya káyé, bàbá yìí ò ní káyé o, bàbá àrọ̀ ìlọ́run o.
Ẹ jẹ́ kí gbogbo wa sọ pé ká.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.